Gbogbo àwọn oyè tẹ́ ń pè ní kútùbù, gbogbo oyè tẹ́ ń pè ní gáúsù, gbogbo oyè tẹ́ ń pè ní àwùtáàdù, gbogbo oyè tẹ́ ń pè ní àbùjálù, wàláì àwọn ọmọ gìgírísẹ̀ ẹrú mi ni, kò ṣe fáàrí. Wàláì wa rabbil káàbà, wàláì wa rabbil káàbà, àwọn ọmọ gìgírísẹ̀ mi ni. Mo fi gbogbo ẹnu búra sí, wàláì làzim. Wọn ò tó àwọn ọmọ tá à ń kọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá wá sọ pé irọ́ ni mo pa, jẹ́ adá challenge kalẹ̀ kí wọ́n lọ pé kútùbù yín wá, pé àwùtáàdù àti àbùdá ni wá àti gàùsíyà yín. Ẹ rò pé ìyà yàyà ló parí gbogbo ẹ̀ kó wá jẹ̀yà. So ẹ mọ̀ pé ẹ̀kọ́ ní ẹ béèrè fún nǹkan, ẹ béèrè nínú àwọn. So wọn ò tó ìdí tí wọn wá fi tó máa ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ pé ìdí rẹ̀, ìdí rẹ̀ tó bá wá dàbí irọ́ o. Àwọn tá a kọ́ rè bóyá ẹ̀yin àti àwọn tí wọ́n sọ yẹn ó yẹ jọ dúró wò ní wàá mọ̀ pé àbẹ́rẹ́ ní kò ń ṣẹ̀fẹ̀ là ń ṣe píkẹ́ bí ọ̀rọ̀ pẹ̀lú là ń ṣe ni àbẹ́ ẹ̀ gẹ́t ẹ understand.
Kò mọ̀ pa àṣẹrẹ́ bí yìí.
Ó lọ gbọ́dọ̀ pé bí irú táwọn ti gbé wá rí ẹ irú báyìí, irú kíni, wàláì kò jọrú tá a bá lẹ̀, torí pé òun mọ̀ ní tá a fi mọ̀ pé kò jọrú ẹ̀. Gbogbo ohun tó ń ṣe àtijọ́ ṣe é rí, èmi àti ẹ̀ṣọ́ ti gbàgbé jọ́ tí mo ṣe rọ́ ìlú ni. Kò tó pè mí rọ́ ìlú jẹ́ ìtẹ̀gbẹ́ra mi bẹ́ẹ̀ torí òkú nílà ká ìtẹ́lẹ̀ náà.
Ibi tó fẹ́ wí náà nìyẹn.
Ìyá ẹ̀ ṣe lẹ́yìn pé mo ti ṣe, mo gbà ní ìjì.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Subhanallah. Ẹ̀rí báwọn. Dọ́tà ń sọ fún yín pé ní ẹnìkan ní kútùbù, ẹnìkan ní gáúsù, àwọn kan ní àbùdálù, àwọn kan ní àkìtọ́bù, àwọn kan ní ìjálù gẹ́bì, gbogbo àwọn kan ní àníwárù tá à ń sọ pé gbogbo àwọn tẹ̀ ń dákọ̀, gbogbo tẹ̀ ń wí yìí, ma anzalallahu biha min sultan. Kò sẹ́rí fún un. Ọlọ́run ò sọ ẹ̀rí fún un, ànábì ò sọ ẹ̀rí fún un. Àwọn sọ̀hábọ̀ ọmọ ogun tẹ̀ ń wí yìí, ẹnìkan ò sì lè jẹ́ ní Ọlọ́run náà ló ń mọ̀ yìí. Kódà àwọn sọ̀hábà nábì lọ, gbogbo àwọn oyè oríṣiríṣi tẹ̀ kan fi ń dán kálukú lọ́lá yìí, àwọn ọmọ mọ́ àwọn kàrámọ̀ imagination ẹ máa fi ẹ máa há díẹ̀ mọ́ àwọn kàrámọ̀ bíi India film. Subhanallah. Àwọn kàrámọ̀ tí ò fẹsẹ̀ múlẹ̀, irọ́ ẹ wà mọ òun jọ. Wọn lè ní bàbá kan fò lórí omi, bàbá kan dijú ńjọ́ kan, omi kankan lára rẹ̀ ni, bàbá kan jọ́ kan ọkàn mú ọ́ìlì ọkàn sọ́dọ̀dà ni. Gbogbo àwọn kàtìkàtì oríṣiríṣi tẹ́ ẹ mọ wí ni. Subhanallah. Ẹ wò nǹkan báyìí, a ní irọ́ tọ́lọ́run bá fẹ́ tó àṣírí irọ́ báyìí pẹ̀lú ìrọ̀rùn ni. Ẹ wá wò nǹkan kéwu lánàá wá jáde pẹ̀lú spiritualism, òun náà tó máa ń gbàgbà ní wọ́n á fàgbà kó challenge àgbákò, ń fi irọ́ challenge irọ́, spiritualism irọ́, ń fi challenge àwọn oyè sufi irọ́, àwọn fi irọ́ gbá irọ́ lẹ́nu. Wọn wá lọ wo comment section níbẹ̀, wọn kálukú wọn wá ń ṣépè èpè, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ òdì. Wọn ni wọ́n fún gbóòmù, wọn fún ní kinní kan mu ni. Ẹ̀yin tí wọn fún gbóòmù, tí wọn fún nìkan mu, ìbí gáúsì bàbá mufti lọrin pé ara wọn gbà kan ọ̀ya ó gbà tọ́rẹ́ àfa mi ní ọ̀kìn gáúsì ò rí wò. Àwọn ọlọ́sọ́dọ̀ àwọn spiritualism, àwọn náà wá rí wò. Ọ̀ya ẹ dákun, ṣé irọ́ spiritualism kò jurọ́ gáúsì lọ́wọ́ nísìn? Ẹ̀ ó dàbí ìwíkúwí ni àlùmọ̀ nábì sórí ìsìlámù yìí ẹ̀ kò lóru, ọ̀sán ní gbogbo ẹ̀, ó fojú wọn ó kílíà. Ẹni tó tẹ̀lé ànábì, tó tẹ̀lé àwọn sọ̀hábà wà lẹ́hìn lóríire. Gbogbo tó bá tẹ̀lé sí báyìí, àánú lásán ni, jìnnà sí jìnnà sí, kò sí tó gbà ń bẹ́ẹ̀. Àwọn oníṣọ́jú bẹ́ẹ̀ lọ. Assalamu alaikum wa rahmatullah.